Àtẹnujẹ tí kò bá Àyùbá o, lẹ́yìn tó mutí burúkutu yó tán ló pọ́nmọ ẹ̀.
Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Rígí nílùú Ganda níjọba ìbílẹ̀ Gombi nípínlẹ̀ Adamawa ti sọ pé lẹ́yìn táwọn bá parí ìwádìí àwọn tán nípa Ọ̀gbẹ́ni Ayuba Dambaki, ẹni ọdún 35 kan tó pa ọmọbìnrin rẹ̀ ọmọ ọdún 2, làwọn máa fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ láti lè lọ́ọ́ sọ ohun tó rí tó fi hurú ìwà yìí. Àwọn ọlọ́pàá ló lọ́ọ́ fọwọ́ òfin mú Ayuba lẹ́yìn tí abilékọ Chinenye Ali, ẹni 30 ọdún, tí í ṣe ìyàwó Ayuba tẹ́lẹ̀ lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn ní tẹ̀sán ọlọ́pàá àgbègbè náà pé baálé ilé náà pa ọmọ òun tí kò ju ọdún 2 péré lọ tóun bí fún un, tó sì lọ́ọ́ sìnkú rẹ̀ sínú sàárè kékeré kan lágbègbè náà. Aláròye gbọ́ pé níbi tí Ayuba ti ń mu ọtí ìbílẹ̀ kan tí wọ́n ń pè ní burúkutu lọ́wọ́ níyà ọmọ náà ti lọ gbé ọmọ òun jù sílẹ̀ fún un, torí tó sọ pé Ayuba kì í nawọ́ ìrànlọ́wọ́ fóun àtàwọn ọmọ tóun bí fún un, tó sì sọ pé kí Ayuba pàápàá gbọ́ díẹ̀ lára bùkátà tóun gbọ́ lórí àwọn ọmọ náà. Ṣe ni inú bí Ayuba gidi nígbà tí ìyá ọmọ náà wá já ọmọ òun jù sílẹ̀ fún un lẹ́nu fàájì tó ń ṣe lọ́wọ́. Èyí ló mú kí ọ̀rọ̀ náà dùn ún gidigidi pẹ̀lú yẹ̀yẹ́ táwọn tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà fi ń ṣe lórí ìgbésẹ̀ tí ìyá ọmọ náà gbé lọ́jọ́ yìí. Kò pẹ́ rárá tí Ayuba fi mú ọmọ náà lọ sínú igbó kékeré kan báyìí tó wà lágbègbè náà, tó sì fi okùn ọwọ́ rẹ̀ fún un lọ́rùn pa pátápátá. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ gbẹ́ sàárè kékeré kan tó sin ọmọ náà sínú rẹ̀ láì jẹ́ pé ẹnìkankan mọ̀ sí i. Gbàrà tí ìyá ọmọ ọ̀hún gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ló ti lọ fọ̀rọ̀ Àyùbá tó àwọn ọlọ́pàá agbègbè náà létí, táwọn yẹn sì wáá fọwọ́ òfin mú un, tí wọ́n sì jù ú sáhàámọ́ ní olú iléeṣẹ́ ọlọ́pàá kan tó wà nílùú Yólà. Ọ̀dọ̀ àwọn agbófinró ni Àyùbá wà tó ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun pa ọmọ òun, tó sì tún mú wọn lọ síbi tóun sin òkú ọmọ náà sí. Ṣá o, Àyùbá ti di ẹ̀bi ọ̀rọ̀ náà lé ọtí ìbílẹ̀ burúkutu tó mu yó, tó sì ń kábàámọ̀ lórí ohun tó ṣe yìí. Àyùbá ní, inú burúkú kan ló ń bí mi nígbà tí ìyá ọmọ náà wá já jù sílẹ̀ fún mi níbi tí mo ti ń mu ọtí burúkutu lọ́wọ́. Báwọn kan ṣe ń fi mí ṣe yẹ̀yẹ́ wà lára ohun tó bí mi nínú gidi tí mo fi gbé ìgbésẹ̀ burúkú náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Suleiman Nguroje, ti ní kọmíṣánná ọlọ́pàá CP Babatola Afọlábí ti ní kí wọ́n fi Àyùbá ṣọwọ́ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá kan tó ń rí sọ́rọ̀ àwọn ọ̀daràn ní olú iléeṣẹ́ wọn fún ìwádìí ìjìnlẹ̀ nípa rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV. Jẹ́mi Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.